Àwa máa ṣọpẹ́.
Ọpẹ́ wa rèé.
Pàtí ìlú ló ń dún. Pàtí ìlú ló ń dún.
Ijó ọpẹ́ wa rèé bàbá. Hallelujah.
Pàtí bèrè la ń rí ìgbà.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ olóore wa.
Ọlọ́run ìpè yìí
Ó san wá o.
gbogbo ògo. Ènìyàn kọ́ ló ṣe, Ọlọ́run ni o.
Kábíyèsí. Gbogbo wa mọpẹ́ wá, ọpẹ́ àwa.
Kì í ṣe mímọ̀ ṣe wá. You are the Almighty. Aláboyún ilé bí wẹ́rẹ́. Your Excellency God. Online program pègede.
Pegedé.
Iṣẹ́ ìyanu ló fi ṣe.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́.
Ìwà tọpẹ́ bí. Ọ̀pọ̀ ènìyàn táyèdè ó tú wọn sílẹ̀ alágbára. Euro Generation Partners. Gbogbo wa la rọ́pẹ́ dá. CAC Adámímọ́gò tilé tókó. Ẹnu wa gbọ́ pẹ́. Torí náà yé. Mùkúlùmùkẹ́ ẹjẹ́jọ́ fọlọ́run àwa. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
Ayọ̀ nínú iṣẹ́. Káàbọ̀ Ọlọ́run.
Ọlọ́run Sáàmù Olúwa lọ.
Ó ń ṣe bẹ̀bẹ̀.
Ó ń fàánú ṣiṣẹ́. Ẹ̀yin ṣe ribiribi. Ojoojúmọ́ ló ń ṣiṣẹ́ rẹ̀ o.
Ó ṣe.
Nínú ayé wa. Mímọ̀ ṣe wa kọ́.
Rárá.
Agbára rẹ ni. You turn our anxiety to testimony. Ọlọ́run ara, ara ló fàyè wa dá. Gbogbo ẹni mọ rírì Olúwa o.
Ìjọyà ọmọ Ọlọ́run ẹ dúpẹ́.
Ẹni tí ìpè yìí pé tí yóò sì tún pé.
Ìjọyà ọmọ Ọlọ́run ẹ dúpẹ́.
Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run gbogbo. Ọ̀rẹ́ ará àtojúlùmọ̀ ó ti yá.
Ìjọyà ọmọ Ọlọ́run ẹ dúpẹ́.
Bá a ti ń pè ló ń gbọ́, bẹ́ẹ̀ ló ń dá wa lóhùn.
Ìjọyà ọmọ Ọlọ́run ẹ dúpẹ́.
Òkú dàlàyé o. Diabetic, kidney problem, gbogbo rẹ̀ ń gbiná. Iṣẹ́ ìrere káàkiri àgbáyé fún ìjèrè ọkàn ń tẹ̀síwájú. Agbára ìgbàanì tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́ẹ̀kan sí i. Aláìníṣẹ́, aláìláya, aláìlọ́kọ, aláìlọ́mọ.
Ìwọ ló ṣe.
Ó dohun ìtàn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí sẹ́. Ìwé ìgbélú lọ́jà burata. Èmi àtiwọ́ ní ìlérí kan. Èmi àtiwọ́ lẹ́rí náà kan. Àtàtà kì í dohun àwátì. Ìgbàgbọ́, àdúrà, omi ìyè àtòróró ìtura pẹ̀lú agbára Ọlọ́run ló ń ṣiṣẹ́. Ọlọ́run Babalọ́lá ṣiṣẹ́ lẹ́ẹ̀kan sí i.
Ó ti ṣe, ó ti ṣe.
Ló ti sùn o tí kò jí mọ́ o, a kò fi yọ wọ́n o bàbá, bàbá fi gbórúkọ rẹ̀ ga, a kò fi yọ wọ́n o bàbá, tó ránú rẹ̀ ló dá wá sí, ìyìn ló yẹ o Jésù olóore wa o, o ṣeun. Àwa mọpẹ́ wá bàbá, bàbá olóore o, ẹ̀mí mímọ́ o mà ṣe o, ọpẹ́ wa. Àwa mọpẹ́ wá bàbá, bàbá olóore o, ẹ̀mí mímọ́ o mà ṣe o, ọpẹ́ wa. Ẹ ṣeun tẹ́gbà wọ́n là.
Ẹ ṣeun.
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 Ẹ ṣeun o Ọlọ́run wa o.
Ẹ ṣeun tẹ́ gbà wá